Kú dédé ìwòyí ẹ̀yin akẹ́kọ̀ọ́ Yorùbá. Ohun tí a fẹ́ gbé yẹ̀wò báyìí ni oúnjẹ 10 tí a lè fi àgbàdo ṣe. Ètò yìí wá láti ilé ẹ̀kọ́ Fresh Waters International School tí ó wà ní Adó Èkìtì ní ìpínlẹ̀ Èkìtì. Ayálóńgẹ́ olùkọ́ Yorùbá yín ni yóò máa ṣe atọ́kùn ètò yìí. Yorùbá dùn, ẹ máa bá wa ká lọ. Oúnjẹ àkọ́kọ́ ni àbàrí. Àbàrí jẹ́ mọ́ínmọ́ín tí a fi àgbàdo ṣe, tí a fi epo, ata, iyọ̀ sí, tí a sì dì sí inú ewé. Oúnjẹ kejì ni àdàlú. Àdàlú jẹ́ àkànpọ̀ àgbàdo àti ẹ̀wà tí a sè dáradára tí a wá fi epo àti ata sí i. Kò sí agbègbè Yorùbá tí wọ́n ti ń jẹ àdàlú o, nítorí wípé ó máa ń dùn púpọ̀. Oúnjẹ kẹta ni ègbò. Ègbò jẹ́ oúnjẹ àwọn Ìbàdàn. Tí a bá bó àgbàdo tí a sè é, a ó wá bu ata díndín sí i lórí. Oúnjẹ kẹrin ni àádùn. Àádùn ni a máa ń pọ́n sínú ewé. Àwọn mìíràn lè fi ìgbá sí inú àádùn tiwọn tàbí ẹ̀wà. Àádùn máa ń dùn. Ògì ni oúnjẹ karùn-ún. Àtọmọdé àti àgbà ni ó ń mu ògì. Bí a ṣe lè fi mọ́ínmọ́ín mu ògì, bẹ́ẹ̀ ni a lè fi ẹ̀wà tàbí àkàrà mu ògì. Ògì lè wà ní funfun tàbí kí ó wà ní pupa. Ògì jẹ́ oúnjẹ tí a lè jẹ ní òwúrọ̀ tàbí ní alẹ́. Abẹ́ ẹ̀ ni a ní àkàrà àgbàdo tí ó jẹ́ oúnjẹ kẹfà. Àkàrà àgbàdo ní àgbàdo tí a lọ̀, tí a fi epo àti ata sí, tí a dín nínú epo tàbí a tún ní iyánka. Iyánka ni àgbàdo tí a gún tí a sì fi ọbẹ̀ jẹ. Bẹ́ẹ̀ náà ni a tún ní àgbàdo sísun. Àgbàdo sísun ni àgbàdo tí a sun ní orí iná, èyí máa ń dùn púpọ̀. A tún ní àgbàdo sísè. Àgbàdo sísè máa ń dùn púpọ̀ tí ó bá jẹ́ ìbẹ́ òní. Àgbàdo sísè a lè fi se ẹ̀wà tàbí kí a jẹ bẹ́ẹ̀. Oúnjẹ kẹwàá òun ni àkàsù ẹ̀kọ. A máa ń di àkàsù ẹ̀kọ sínú ewé. Ẹ máa gbọ́ fọ́nrán wa. Ó dàbọ̀.